Ifá ló máa ń polówó ara ẹ̀. Tí babaláwo bá jẹ́ ẹni tí ó mọ ohun tó ń ṣe, tó jẹ́ ẹni tó ń kọ́fá, tó mọ̀fá, tó yí ẹ nínú, tó yí ẹ lẹ́yìn, ẹ gbọ́, Ifá dàbí gààrí ní tí wọn kì í polówó. Ojúmọ́ òní mọ́ kọ́ ọmọ aráyé má rántí ẹ̀bà, ọmọdé òdẹ̀ ní jí kó má rántí íńdómì. Bọ́rọ̀ Ifá ṣe rí nìyẹn.
Kí ló jẹ́ kẹ́ wò pé ìlànà tìṣẹ̀ṣe lẹ́yìn yàn láàyò?
Kò sí ohun tó fà á bí kì í ṣe pé kò sótìtọ́ nínú gbogbo ohun tá à ń tẹ̀lé kiri yẹn. Bẹ́ẹ̀ ni, nídìí ìṣẹ̀ṣe lótìtọ́ wà, tí Ifá dẹ̀ jẹ́ kó yé wa wípé gbogbo wa bó ṣe lè wù ká pọ̀ tó, ká sún mẹ́yìn, ká sá fún un. Bàbá oníbàbá ò lè mọ ọmọ ọlọ́mọ délé.
Bàbá oníbàbá
kò lè mọ ọmọ ọlọ́mọ délé. Bóyá kò sìn dé, ó kù díẹ̀ kò dé, á ní sọ fún bàbá ẹ pé màá wá rí. Ó ṣeé ṣe kó má wá. Ṣùgbọ́n tó bá jẹ́ bàbá ẹ, á sìn ẹ́ délé, á wá jíjẹ múmu fún ẹ. Ìdí tí ìṣẹ̀ṣe kì í ṣe ohun tá a ṣe gbọ́dọ̀ fọwọ́ padà ẹ̀ lójú nìyẹn. Gbogbo wa sì ń ṣeré ni. Nílẹ̀ yìí, ìṣẹ̀ṣe la máa ṣe gbẹ̀yìn.
Ṣé lóòótọ́ ni Yorùbá ní agbára? Àbí àfẹnujẹ lásán ni?
Yorùbá ní agbára. Kódà mo máa ń sọ fáwọn ènìyàn níbikíbi pé gbogbo ẹnu ni mo fi ń sọ. Ọlọ́run kẹ́ Yorùbá tó yà, ó tún ó lé. Nígbà tí Olódùmarè kẹ́ gbogbo ìran tó dá, ìran tó dá tí í ṣe ìran Yorùbá, Ọlọ́run kẹ́ wa tí a pé a tún lé nínú gbogbo ohun tí Olódùmarè fún wa. Ṣùgbọ́n ṣe ni àwa fúnra wa tá a jẹ́ ìran Yorùbá, àwa ara wa rí. Ṣùgbọ́n ohun tí kò kàn wá, ń tá à ní là ń bá kiri, tó ń dàrán Yorùbá láàmú nìyẹn. Bẹ́ẹ̀ ni.
Ó dà, àwọn kan ní oríṣiríṣi ẹgbẹ́ ló wà.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní awo tòótọ́ wà, awo funfun. Wọ́n ní àwọn awo míì náà tún wà tó jẹ́ ti ayédèrú ẹ̀jọ́. Àárín yẹn, ẹ bá yànnà náà fáwọn èèyàn, torí àwọn èèyàn fẹ́ nímọ̀ lórí ẹ̀.
Àdúrà wa gbà. Ṣé rí nípa ti awo tá à ń sọ yẹn, awo pọ̀ lóríṣiríṣi. Ṣùgbọ́n alákọ̀ọ́kọ́ ni pé gbogbo awo tó Lódùmarè dá tàbí awo tá a lè sọ pé a dáyé báyìí, awo tó borí babaláwo ò sí. Torí tó máa máa wí wọ́n ní bàbá fún gbogbo àwọn aláwo. Ìyẹn ni wọ́n ṣe ń pe bàbá aláwo ní bàbá aláwo. Bàbá fún gbogbo aláwo. Ó lè jẹ́ ọ̀pá, ó lè jẹ́ abọ̀ríjìn, ó lè jẹ́ òṣùgbó, ó lè jẹ́ oníṣègùn, ó lè jẹ́ ọlọ́sàn-án, ó lè jẹ́ olóòṣà ńlá. Ihun yòówù kó tò mọ́. Ẹni tó bá ti jẹ́ onífá ló jẹ́ olórí. Ìyẹn ni babaláwo ṣe jẹ́ bàbá fún gbogbo aláwo. Níbi òtítọ́ tá a wá ń wí yẹn, kò síbi tí kò sí ọ̀dàlẹ̀, kò dẹ̀ síbi tí kò sí òtítọ́. Ṣùgbọ́n nínú ohun tí a bá fi tọ́ ni, tí itọ́ téèyàn bá jẹ níbi tán ti bí tàbí níbi tán ti tọ́, ló máa jẹ́ ká mọ irú ipò tó wà nípa ìṣẹ̀ṣe tó dìmú àbí ipò tó wà nínú awo tó dìmú. Òtítọ́ kì í ṣe ohun tá à ń fowó rà lọ́jà. Olódùmarè ni ọba tó lè jẹ́ kó ṣìyàn lójú pé òtítọ́ rèé, irọ́ rèé. Tó ti yé yín. Ṣùgbọ́n ohun tó dáa jù ni pé ẹni tó bá fẹ́ ṣawo tàbí tó fẹ́ súnmọ́ ìṣẹ̀ṣe, ó gbọ́dọ̀ lótìtọ́. Torí àwọn irúnmalẹ̀ wa wọn ò tẹ̀lé alábòsí. Láti mọ awo òdodo, ó rọrùn púpọ̀. Awo òdodo jẹ́ awo tó ṣe wípé fúnra rẹ̀ nínú ohun tó bá ń sọ tàbí nínú ohun tó ń ṣe, nínú ìrìnsí ẹ̀ lẹ ti máa mọ̀ pé àwọn tó ń fi òtítọ́ ṣe rèé. Àmúlùmálà wà lóòótọ́, ṣùgbọ́n àwọn kan wà tó ṣe wípé wọ́n á ní à bí àwọn bàbá wọn ṣe ń ṣe o làwọn ọmọ yìí náà ṣe ń ṣe, pé kò dọwọ́ rú rí. Àwọn kan sì wà tó yẹ pé aláyàbá là ń pè wọ́n, àwọn yẹn náà dayé láàmú nísìn. Gbogbo nǹkan tí ó fẹ́ ṣẹlẹ̀ nínú ayé yìí, tí ò bá ti sówó lẹ́yìn àlàáfíà, tí ò bá ti sówó kòròfo ni. Ṣùgbọ́n ẹni tó fẹ́ ṣòótọ́, owó ló máa gbà. Ẹni tó fẹ́ parọ́, owó ló máa gbà. Dandan ni pé kí èèyàn ní òtítọ́. Tó bá jẹ́ pé lórí òtítọ́ ni tó tẹ̀lé, fúnra ara àwọn èèyàn náà máa rí i pé olótìtọ́ lẹni, kì í ṣe pé irọ́ ló ń tà, òtítọ́ ló gbé dání. Ṣé wàá rí bí a ṣe ń sọ yẹn náà, ohun tí a fẹ́ sọ pé à ń ṣe òtítọ́ lé lórí, tọ́jà bá jẹ́ kọ́bọ̀, kò gbọ́dọ̀ torí pé kán lè sọ pé òun ń ṣòtítọ́ kó pè ní tọ́rọ́. Kọ́bọ̀ ló máa ṣe kinní yìí o, bẹ́ẹ̀ bá lè fẹ́mi náà ní nǹkan kan sórí ẹ̀, mi ò kọ́ o. Púpọ̀ jùlọ àwọn tẹ́ ń wí wọ̀nyẹn náà, wọ́n ń fẹ́ nǹkan gidi, wọ́n sì fẹ́ mówó lẹ̀.
Pé ẹlòmíín náà ọ̀bùn orí kú ọkọ̀ tìràn mọ́ ni.
Bóyá rí nìyẹn, ibo nìsọ ìyá mi ń tòkú. Ìyá mi ò tewé ọmọ, kò tewúrẹ́, kò tàgbò, kò tó búkọ́. Ẹni tá a sì dá wá fún tọrọ ẹ̀ pé wúrẹ́ mu, ṣé máa wí fún un pé kí n la méwúrẹ́ lẹ́ǹkùlé ìyá kan? Ìyá mi tí ò ní sọ̀n tó kù tó ń tewé ọmọ tàbó lórí ẹkùn gbá.
Ní kí n pè wọ́n pé orí ẹkùn tẹ́ fẹ́ lò yẹn o, ìyá mi sì ní tó fẹ́ yá wa. Ẹni tó bá fẹ́ nǹkan tó dáa á sanwó tó wúlò.
Ṣé Ifá ló ń parọ́ ni àbáwọn èèyàn wọ̀nyẹn?
Àní dààmú. Ẹ̀rí alákọ̀ọ́kọ́ tí màá kọ́kọ́ jẹ́ kó yé wa, àwọn bàbá wa wọ́n máa ń pa òwe kan, wọ́n á ní ọ̀pẹ̀lẹ̀ òṣèké, oníkìní ò sí láyé mọ́, ní tá a bá dá fásí ni fá ń sọ. Tí onífọ̀ ò bá ti ń parọ́, Ifá ò ní ṣèké o. Tó onífọ̀ ò bá dẹ̀ ń ṣèké, Ifá ò ní parọ́. Torí pé Ifá tí a gbé janlẹ̀ gbà, tí babaláwo bá ti rí, ó ti mọ ohun tó yẹ kó kì nínú Ifá. Ṣùgbọ́n ohun tó dáyé ń sìn, èké ti dáyé. Ó ti di pé kálukú ohun tó bá wọn kálukú ní kálukú ń ṣe. Tí a bá ní ká fi ọ̀nà òtítọ́ tó nínú Ifá tí babaláwo bá dá, tó bá yẹ pé ẹni tó mọ̀ nípa Ifá tí àwọn bàbá wa ń pè ní àfèdèfẹ̀yọ̀, á ti mọ̀ pé ohun tí Ifá yìí sọ rèé, ohun tó sọ rèé, ohun tó sọ rèé, ohun tó sọ rèé. Ọ̀nà tí Ifá gbà yẹn ló máa gbà. Ṣùgbọ́n nípa pé ohun tó fẹ́ jẹ ló ń wá, àwọn babaláwo ebi ló lé ní dé ọ̀pọ̀ tó yẹ pé ohun tó fẹ́ jẹ ló ń wá ló gbé dé Ifá. Tó bá tiẹ̀ dá ọ̀fun ṣe kinní kan, ó lè máa kì lọ́wọ́n ní ṣe nǹkan míì. Torí pé ohun tó lè wá ló lè wá. Iṣẹ́ ọmọ inú ọ̀kẹ́, tàbí ká sọ pé àwọn afèdèfẹ̀yọ̀, àwọn kan wà táwọn bàbá ń pè lọ́mọ inú ọ̀kẹ́, ọmọ inú àpò wà. Tó yẹ pé wọ́n jẹ́ ọmọ inú ọ̀kẹ́ tó jẹ́ ọmọ inú àpò yẹn, wọ́n kẹ́kọ̀ọ́ ń pa afá. Ìṣe wípé ó jẹ́ ọmọ inú àpò, orí ifá yẹn bí àlùbọ́sà, jẹ́ kí n máa rẹ́ sáta, jẹ́ kí n máa rẹ́ sẹ́ran kó lè máa ta sánsán.
ATJ Textiles ló túbọ̀ ń jẹ́ kí ojú wa tàn sí aṣọ àdìrẹ ilẹ̀ wa. First National Àdìrẹ Festival tó wáyé kọjá ló túbọ̀ sọ ní jí láti máa túbọ̀ gbárùkù ti aṣọ àdìrẹ wa àti láti mọ ojúlówó yàtọ̀ sí ayédèrú. Ní báyìí, gbogbo ẹ̀yin ará ilẹ̀ yìí àtòkè òkun tí ẹ ti ń pè fún ríra aṣọ àdìrẹ yín, ATJ Textiles, Àṣàní àti Àdùkẹ́ Foundation ṣetán láti máa kó ojúlówó ránṣẹ́ lówó tí kò wọ́n jù. Ẹ̀yin náà ẹ wo bàtà, báàgì, agbádá, súùtì, duvet, beddings, wedding gown, bangles, curtain, tie ọrùn àtàwọn ohun àrà míì tí wọ́n fi aṣọ àdìrẹ ṣe. Ẹ tètè ra tiyín lónìí. Bí ẹ bá sì tún fẹ́ ní rírán kí wọ́n tó kó ránṣẹ́ síbikíbi lágbàáyé, ó rọrùn jù. ATJ Textiles wà ní nọ́mbà 8 Olúfẹ́mi Èsúrú Oṣó Street, Ṣódùbí, Oníkólóbó, Abẹ́òkúta, Ogun State, Nigeria. Ẹ̀wẹ̀, ètò ìdánilẹ́kọ̀ọ́ fún individual, corporate àti group wà.
Youth and women empowerment náà kò gbẹ́yìn ní Àṣàní àti Àdùkẹ́ Foundation.
Ẹ pè sórí 08034720409 tàbí 07038977028.
Lórí Instagram àti Facebook, ẹ tẹ
ATJ Textiles, aṣọ àdìrẹ ilé wa, tiwantiwa ni.
Pẹ́pẹ́yẹ ló níjó, ìyànjú ládìyẹ ń gbà, irọ́ ni pẹ́pẹ́ ń pa, àjà ló lẹ́rù. Mo kí yín ibi tí ẹ ti ń wò wá jákèjádò àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, mo mọ̀ pé ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Pẹ̀lú mi, ẹ ti ń wojú wọn pé ọmọ Yorùbá tòótọ́ rèé. Mo kí yín sà.
Mo jẹ́ yín bàbá mi.
Kẹ́ ẹ pẹ́ o.
Àṣẹ o.
Ẹ ṣeun. Ẹ jọ̀ọ́, ẹ bá wa kí àwọn tó ń wò yín, kẹ́ ẹ sì dárúkọ yín.
Mo kí gbogbo ẹ̀yin ọmọ ìyá mi lọ́kùnrin lóbìnrin, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, wípé a kú ojúmọ́ ire lónìí o, àjíire bí. A dúpẹ́ f'Olódùmarè ọba. Orúkọ tèmi ni Olóyè Ifádìran Oríyọmí ọmọ Awófọlájì tí wọ́n ń pè ní Anígbẹ̀dú Ọ̀pẹ̀níkùn.
Ẹ ṣeun. Béèyàn bá ti gbọ́ orúkọ yín, Yorùbá máa wí pé ààfin ò ní ìdí introduction láàrin ìjà.
A dúpẹ́ f'Olúwa.
Èèyàn á ti mọrú ẹni tẹ́ ẹ jẹ́. Gẹ́gẹ́ bí àgbàlẹ̀ jẹ́, tá bá sì tún wo owó yín dáadáa, mo sọ lẹ́ẹ̀kan, ọmọ Yorùbá tòótọ́ lẹ jẹ́. Gẹ́gẹ́ bí babaláwo, àwọn ipò wo ni ẹ ti dì mú tẹ́ wà? Màá fẹ́ kẹ́ ẹ sọ.
A bí mi ní ìlú Abẹ́òkúta yìí. Láti ìlú Abẹ́òkúta, mo lọ sílé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, mo tún lọ sí girama. Lẹ́yìn èyí, mo lọ sílùú Èkó láti lọ kọ́fá. Ọ̀gá mi tó kọ́ mi nífá ni wọ́n ń pè ní bàbá olóògbé Awóyẹmí Àkànní Atúfátàbí Èlùbọ́. Mo kọ́fá nílùú Agége. Láti ìlú Agége tí mo ti bẹ̀rẹ̀ ìgbésí ayé, mo di ọmọ awo nínú àjọ babaláwo ní Agége ńbẹ̀. Ìgbà tó yá, wọ́n fún mi lóyè, mo jẹ oyè súrépawó. Láti ibi súrépawó yìí, ó sún kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, mo di ojúbọ̀nà. Mo tún jẹ àwọn oyè míì, oyè míì bẹ́ẹ̀.
Ṣùgbọ́n lénìí, èmi ní Erinmi Awo ní ìlú Agége yẹn.
Erinmi Awo
nílùú Agége. Bẹ́ẹ̀ ni, èmi náà ní Erinmi Awo nílùú Ọ̀jọ́ Gbàgùrà l'Abẹ́òkúta ńbí. Èmi tún ní olóyè Erinmi Awo ní ìlú Ìjú Àtàn Ọ̀tà. Níbẹ̀ ni orí dá wa sí tá a ti ń dọ́gbọ́n ara wa wẹ́rẹ́wẹ́rẹ́.
Tọ́ tá bá wá ní àwò, ẹlòmíì nínú ayé yìí, òun á mú ìlànà kan, ẹlòmíì á ní ìlànà báyìí ló fẹ́ rìn, ìlànà báyìí. Kí ló jẹ́ kẹ́ wò pé ìlànà tìṣẹ̀ṣe lẹ́yìn yàn láàyò?
Kò sí ohun tó fà á bí kì í ṣe pé kò sótìtọ́ nínú gbogbo ohun tá à ń tẹ̀lé kiri yẹn. Bẹ́ẹ̀ ni, nídìí ìṣẹ̀ṣe lótìtọ́ wà, tí Ifá dẹ̀ jẹ́ kó yé wa wípé gbogbo wa bó ṣe lè wù ká pọ̀ tó, ká sún mẹ́yìn, ká sá fún un. Bàbá oníbàbá ò lè mọ ọmọ ọlọ́mọ délé.
Bàbá oníbàbá
kò lè mọ ọmọ ọlọ́mọ délé. Bóyá kò sìn dé, ó kù díẹ̀ kò dé, á ní sọ fún bàbá ẹ pé màá wá rí. Ó ṣeé ṣe kó má wá. Ṣùgbọ́n tó bá jẹ́ bàbá ẹ, á sìn ẹ́ délé, á wá jíjẹ múmu fún ẹ. Ìdí tí ìṣẹ̀ṣe kì í ṣe ohun tá a ṣe gbọ́dọ̀ fọwọ́ padà ẹ̀ lójú nìyẹn. Gbogbo wa sì ń ṣeré ni. Nílẹ̀ yìí, ìṣẹ̀ṣe la máa ṣe gbẹ̀yìn.
Ó dà, tá a bá wá ń sọ̀rọ̀ nípa ìṣẹ̀ṣe, lóòótọ́ wọ́n ní tá a bá ń wo ilẹ̀ adúláwọ̀ generally, pé ilẹ̀ adúláwọ̀ àgbóná, pé Ọlọ́run dìídì bù fún wa látòdì ọ̀run nìyẹn agbára. Ṣùgbọ́n tá a bá tún wá wá sí orílẹ̀-èdè tá a wà yìí, ẹ já wá wá sínú ìran Yorùbá, ìlú pọ̀ nítòótọ́. Tá a bá ń sọ̀rọ̀ nípa agbára, kí n tó wá mú ọ̀rọ̀ onílùú dé, ẹ jẹ́ kí n mú un láti ibí yìí. Ṣé lóòótọ́ ni Yorùbá ní agbára? Àbí àfẹnujẹ lásán ni?
Yorùbá ní agbára. Kódà mo máa ń sọ fáwọn ènìyàn níbikíbi pé gbogbo ẹnu ni mo fi ń sọ, Ọlọ́run kẹ́ Yorùbá tó yà, ó tún ó lé. Nígbà tí Olódùmarè kẹ́ gbogbo ìran tó dá, ìran tó dá tí í ṣe ìran Yorùbá, Ọlọ́run kẹ́ wa tí a pé a tún lé nínú gbogbo ohun tí Olódùmarè fún wa. Ṣùgbọ́n ṣe ni àwa fúnra wa tá a jẹ́ ìran Yorùbá, àwa ara wa rí. A gbọ́dọ̀ rí ká ṣe àwárí ara wa pé bí mo ṣe tó rèé, ohun tí mo jẹ́ rèé, bí mo ṣe mọ rèé. Ṣùgbọ́n ohun tí kò kàn wá, ohun tá à ní là ń bá kiri, ohun tó ń dàran Yorùbá láàmú nìyẹn.
N tá à ní là ń bá kiri.
Bẹ́ẹ̀ ni.
Ó dà, àwọn kan ní oríṣiríṣi ẹgbẹ́ ló wà.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní awo tòótọ́ wà, awo funfun. Wọ́n ní àwọn awo míì náà tún wà tó jẹ́ ti ayédèrú ẹ̀jọ́. Àárín yẹn, ẹ bá yànnà náà fáwọn èèyàn, torí àwọn èèyàn fẹ́ nímọ̀ lórí ẹ̀.
Àdúrà wa gbà. Ṣé rí nípa ti awo tá à ń sọ yẹn, awo pọ̀ lóríṣiríṣi. Ṣùgbọ́n alákọ̀ọ́kọ́ ni pé gbogbo awo tó Lódùmarè dá tàbí awo tá a lè sọ pé a dáyé báyìí, awo tó borí babaláwo ò sí. Torí tán bá máa wí, wọ́n ní bàbá fún gbogbo àwọn aláwo. Ìyẹn ni wọ́n ṣe ń pe bàbá aláwo ní bàbá aláwo. Bàbá fún gbogbo aláwo. Ó lè jẹ́ ọ̀pá, ó lè jẹ́ abọ̀ríjìn, ó lè jẹ́ òṣùgbó, ó lè jẹ́ oníṣègùn, ó lè jẹ́ ọlọ́sàn-án, ó lè jẹ́ olóòṣà ńlá. Ihun yòówù kó tò mọ́. Ẹni tó bá ti jẹ́ onífá ló jẹ́ olórí. Ìyẹn ni babaláwo ṣe jẹ́ bàbá fún gbogbo aláwo. Níbi òtítọ́ tá a wá ń wí yẹn, kò síbi tí kò sí ọ̀dàlẹ̀, kò dẹ̀ síbi tí kò sí òtítọ́. Ṣùgbọ́n nínú ohun tí a bá fi tọ́ ni, tí itọ́ téèyàn bá jẹ níbi tán ti bí tàbí níbi tán ti tọ́, ló máa jẹ́ ká mọ irú ipò tó wà nípa ìṣẹ̀ṣe tó dìmú àbí ipò tó wà nínú awo tó dìmú. Òtítọ́ kì í ṣe ohun tá à ń fowó rà lọ́jà. Olódùmarè ni ọba tó lè jẹ́ kó ṣìyàn lójú pé òtítọ́ rèé, irọ́ rèé. Tó ti yé yín. Ṣùgbọ́n ohun tó dáa jù ni pé ẹni tó bá fẹ́ ṣawo tàbí tó fẹ́ súnmọ́ ìṣẹ̀ṣe, ó gbọ́dọ̀ lótìítọ́. Torí àwọn irúnmalẹ̀ wa, wọn ò tẹ̀lé alábòsí. Ibi mímọ́ ni wọ́n wà. Ibi mímọ́ ni gbogbo àwọn irúnmalẹ̀ wa wà. Wọn ò sí níbi àbòsí àbí èké.
Báwo wá ni èèyàn kan ló ṣe lè mọ̀ pé ah, eléyìí awo tòótọ́ ni, awo èké rèé?
Ẹ ní dààmú.
Àṣẹ.
Láti mọ awo òdodo, ó rọrùn púpọ̀. Awo òdodo jẹ́ awo tó ṣe wípé fúnra rẹ̀ nínú ohun tó bá ń sọ tàbí nínú ohun tó ń ṣe, nínú ìrìnsí ẹ̀ lẹ ti máa mọ̀ pé àwọn tó ń fi òtítọ́ ṣe rèé. Àmúlùmálà wà lóòótọ́, ṣùgbọ́n àwọn kan wà tó ṣe wípé wọ́n á ní à bí àwọn bàbá wọn ṣe ń ṣe o làwọn ọmọ yìí náà ṣe ń ṣe, pé kò dọwọ́ rú rí. Àwọn kan sì wà tó yẹ pé aláyàbá là ń pè wọ́n, àwọn yẹn náà dayé láàmú nísìn.
Tó ṣe pé ohun tó wù wọ́n rán ṣe, ọ̀ ṣe ohun tí ṣẹ̀ṣẹ̀ fẹ́ tàbí nǹkan táwọn irúnmalẹ̀ fẹ́. Tá bá wo ẹlòmíì, ìgbà tó bá ti ga tán, kò ní rí ọ̀gá tó kọ́ lẹ́kọ̀ọ́ tàbí àwọn tó bá nídìí nǹkan yẹn gẹ́gẹ́ bíi pé ìṣẹ̀ṣe wọn ni wọ́n jẹ́. Ó lè rí ẹlòmíì, ó lè lẹ́rú wọn jẹ́, ó lè lọ́mọ wọn ni, ó lè ní bákan náà jẹ́ sóhun. Àwọn nǹkan wọ̀nyí, àìlótìítọ́ nípa nǹkan tá à ń ṣe yẹn gangan, òun ló ń kó ìrẹ̀wẹ̀sì bá ohun tá à ń pè ní ìṣẹ̀ṣe. A sì gbọ́dọ̀ lótìítọ́, torí òtítọ́ ò níbi tó ń lọ. Ẹ gbọ́, irọ́ dàbí ọjà ni fúngbà díẹ̀ ni. Tó bá ti tà lọ títí títí láàrin ìṣẹ́jú 5 6, tí irọ́ bá fẹ́ ṣubú, kódà kò sẹ́ni tó lè kó. Ṣùgbọ́n òtítọ́ digbí tó wà náà ló máa wà.
Àwọn kan wọ́n tiẹ̀ sọ̀rọ̀, mo rántí ní ṣèjẹta, ìkan nínú àwọn tó jẹ́ olólùfẹ́ wa, wọ́n pè láti orílẹ̀-èdè Amẹ́ríkà, wọ́n sọ̀rọ̀, ó ní àwọn babaláwo òótọ́ ò sí mọ́ o. Ó wá ní ìdí tí òun fi sọ bẹ́ẹ̀ rèé o. Ó ní owó, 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 owó ni wọ́n máa ń fẹ́. Ó ní pàápàá tí wọ́n bá ti mọ̀ pé àwọn wà nílùú òyìnbó báyìí. Mo wá fẹ́ béèrè, ṣé babaláwo tòótọ́ kò ní béèrè owó rárá rárá ni àbí báwo?
Ǹjẹ́ rí owó nínú ọ̀rọ̀ ẹ̀dá, pàtàkì lówó. Bó ṣe wá jẹ́ pàtàkì tó, èèyàn gbọ́dọ̀ níbẹ̀rù Ọlọ́run. Ṣó ti yé?
Àgbọ́yé.
Gbogbo nǹkan tí ó fẹ́ ṣẹlẹ̀ nínú ayé yìí, tí ò bá ti sówó lẹ́yìn àlàáfíà, tí ò bá ti sówó, kòròfo ni. Ṣùgbọ́n ẹni tó fẹ́ ṣòótọ́, owó ló máa gbà. Ẹni tó fẹ́ parọ́, owó ló máa gbà. Dandan ni pé kí èèyàn ní òtítọ́. Tó bá jẹ́ pé lórí òtítọ́ ni tó tẹ̀lé, fúnra ara àwọn èèyàn náà máa rí i pé olótìtọ́ lẹni, kì í ṣe pé irọ́ ló ń tà, òtítọ́ ló gbé dání. Ṣé wàá rí bí a ṣe ń sọ yẹn náà, ohun tí a fẹ́ sọ pé à ń ṣe òtítọ́ lé lórí, tọ́jà bá jẹ́ kọ́bọ̀, kò gbọ́dọ̀ torí pé kán lè sọ pé òun ń ṣòtítọ́ kó pè ní tọ́rọ́. Kọ́bọ̀ ló máa ṣe kinní yìí o, bẹ́ẹ̀ má lè fẹ́mi náà ní nǹkan kan sórí ẹ̀, mi ò kọ́ o. Ṣó ti yé? Ṣùgbọ́n púpọ̀ jùlọ àwọn tẹ́ ń wí wọ̀nyẹn náà, wọ́n ń fẹ́ nǹkan gidi, wọ́n sì fẹ́ mówó lẹ̀.
Pé ẹlòmíín náà ọ̀bùn orí kú ọkọ tìràn mọ́ ni.
Bóyá rí nìyẹn, ibo nìsọ ìyá mi ń tòkú, ìyá mi ò tewé ọmọ, kò tewúrẹ́, kò tàgbò, kò tó búkọ́. Ẹni tá a sì dá wá fún tọrọ ẹ̀ pé wúrẹ́ mu, ṣé máa rí fún pé kí n la méwúrẹ́ lẹ́ǹkùlé ìyá kan, ìyá mi tí ò ní sọ̀n tó kù tó ń tewé ọmọ tàbó lórí ẹkùn gbá ní kí n pè wọ́n pé orí ẹkùn tẹ́ fẹ́ lò yẹn o, ìyá mi sì ní ìtò fẹ́ yá wa. Ẹni tó bá fẹ́ nǹkan tó dáa á sanwó tó wúlò. Ó ti yé yín? Láti bí eku, ẹja, obì, orógbó, obì ẹyọ kan ń sìn, kò ń ṣe ibi tí ó wà tẹ́lẹ̀ láti bá.
Ó dà, ìyẹn gbọ́ títà ó jókòó. Mo wo fídíò kan ní ọdún tó kọjá. Fídíò yẹn ó nìkan ṣe pẹ̀lú àwọn onífá. Wọ́n dúró, ẹni yẹn wá ní òun fẹ́ dán àwọn tó wà níwájú pé òun fẹ́ dán wọn wò pé kóníkálukú kí wọ́n dà fá wọn, pé nǹkan wà nínú nǹkan kankan, ó ti ní nǹkan tó wà nínú ẹ̀, ó ní nǹkan tó fi sínú ẹ̀. Ó ní kí ló wà nínú ẹ̀ gangan pé ká dáfá. Ẹnìkíní dáfá, ẹnìkejì dáfá, ẹnìkẹta dáfá, wọ́n dà bíi mẹ́rin ni wọ́n dáfá. Tẹnìkan péré ló yàtọ̀ láàrin wọn. Àwọn mẹ́ta yòókù ó bára mu. Ìgbà tán máa ṣí ní tó wà níbẹ̀ gangan ló jáde. Ó tún yá, ó tún pe irú ìjókòó yẹn sí i. Ó gbé àwòrán èèyàn kan dání. Ó ní àwòrán ẹni tẹ́ ń wò yìí o, ó ní ó rẹ̀, ara rẹ̀ ò yá, ó ń fẹ́ ìtọ́jú pé kí làwọn ó ṣe tara rẹ̀ ó fi yá. Ẹnì kìíní dáfá, ẹnì kejì dà, ẹnì kẹta dà, ẹnì kẹrin dà, mẹ́ta náà ló tó bára mu, ẹnìkan tó yàtọ̀ láàrin wọn. Ṣùgbọ́n ibi tọ́rọ̀ wá wà rèé, àwòrán ẹni tí ó gbé dání yẹn, ẹni yẹn ti kú láti ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn gẹ́gẹ́ bẹ́ni tó gbé dání bóyá sọ. Ṣùgbọ́n àwọn gbogbo àwọn yòókù sọ pé ẹni yẹn wà ní òkùnkùn bérémù bérémù. Èkejì sọ wípé ẹni yìí ó wà níbi àìwọ̀. Ẹnì kẹta ó sọ, ṣùgbọ́n gbogbo àwọn ọ̀rọ̀ yóò sì sún mọ́ pé èèyàn ti kú. Ṣùgbọ́n ẹnì kẹrin òun sọ wípé à pé ṣáfẹ́ gbọ́ o, òun rè wúrẹ́ ni o, kárẹ̀ tó lè yà láti ṣe ìrúbọ, ṣe tutù, ṣe gbàṣàwò, wọ́n járó ẹ̀. Ibi tí mo wá fẹ́ mọ̀rọ̀ lọ leléyìí, ṣé Ifá ló ń parọ́ ni àbáwọn èèyàn wọ̀nyẹn?
Àní dààmú. Ṣe rí alákọ̀ọ́kọ́ tí màá kọ́kọ́ jẹ́ kó yé wa, àwọn bàbá wa wọ́n máa ń pa òwe kan, wọ́n á ní ọ̀pẹ̀lẹ̀ òṣèké oníkìní ò sí láyé mọ́, ní tá a bá dáfá sí ni Ifá ń sọ. Tí onífọ̀ ò bá ti ń parọ́, Ifá ò ní ṣèké o. Tó onífọ̀ ò bá dẹ̀ ń ṣèké, Ifá ò ní parọ́. Torí pé Ifá tí a gbé janlẹ̀ gbà, tí babaláwo bá ti rí, ó ti mọ ohun tó yẹ kó kì nínú Ifá.
Ṣùgbọ́n ohun tó dáyé ń sìn, èké ti dáyé. Ó ti di pé kálukú ohun tó bá ń kálukú ní kálukú ń ṣe. Tí a bá ní ká fi ọ̀nà òtítọ́ tó nínú ifá tí babaláwo bá dá, tó bá yẹ pé ẹni tó mọ̀ nípa ifá tí àwọn bàbá wa ń pè ní afèdèfẹ̀yọ̀, á ti mọ̀ pé ohun tí ifá yìí sọ rèé, ohun tó sọ rèé, ohun tó sọ rèé, ohun tó sọ rèé. Ọ̀nà tí ifá gbà yẹn ló máa gbà. Ṣùgbọ́n nípa pé ohun tó fẹ́ jẹ ló ń wá, àwọn babaláwo ebi ló lé ń dé ọ̀pọ̀ tó yẹ pé ohun tó fẹ́ jẹ ló ń wá ló gbé dé ifá. Tó bá tiẹ̀ dá ọ̀fun ṣe kinní kan, ó lè máa kì lọ́wọ́n ní ṣe nǹkan míì, torí pé ohun tó lè wá ló lè wá. Iṣẹ́ ọmọ inú ọ̀kẹ́, tàbí ká sọ pé àwọn afèdèfẹ̀yọ̀, àwọn kan wà táwọn bàbá ń pè lọ́mọ inú ọ̀kẹ́, ọmọ inú àpò wà, tó yẹ pé wọ́n jẹ́ ọmọ inú ọ̀kẹ́ tó jẹ́ ọmọ inú àpò yẹn, wọ́n kẹ́kọ̀ọ́ ń pa afá. Ìṣe yí pé ó jẹ́ ọmọ inú àpò, orí fa yẹn bí àlùbọ́sà, jẹ́ kí n máa rẹ sáta, jẹ́ kí n máa rẹ sẹ́ran kó lè máa ta sánsán. Ẹni tó máa jẹ́ babaláwo gbọ́dọ̀ jẹ́ ẹni tó lẹ́kọ̀ọ́, tẹ́kọ̀ọ́ ẹ̀ máa yí nínú lẹ́yìn, tó máa yé yí pé ibi yòówù tí ifá bá gbà wá á dojúkọ. Ẹni tó lè mọ̀ tán òsì, torí ifá kì í ṣe ní tó jẹ́ pé gbogbo babaláwo tàbí ẹni tó jẹ́ babaláwo ló lè ní gbogbo ifá lòun mọ̀ tán. Ṣùgbọ́n wàá ṣe èyí tí kò burúkú jù tán máa babaláwo ní lágbájá. Tó ti yé.
Àgbọ́yé. Ó dáa, gẹ́gẹ́ bí ẹ̀yin náà tẹ́ jẹ́ èèkàn, ó máa ní àwọn bóyá ìgbésẹ̀ tí ẹ ti ń gbé láàrin ìjọ àwọn babaláwo. Ǹjẹ́ ìgbésẹ̀ kan wà tẹ́ ẹ̀ ń gbé láti lè fi rí i pé àwọn tó jẹ́ kàńdá nínú ìrẹsì wọ́n yọ wọ́n kúrò?
Ó wà, ṣùgbọ́n ṣé ẹ rí, kò sí bá a ṣe lè fa epo mọ́tò, pàǹtí díẹ̀díẹ̀ máa wà. Èrò dẹ̀ ní fọ́furu ẹ̀ náà kó má bàa gbé díẹ̀díẹ̀. A bá ní ká yẹ̀dí ara wa wò nísìnyí, àrígbẹ̀ díẹ̀díẹ̀ kò lè mọ́ tán. Ṣùgbọ́n ẹ̀bẹ̀ là ń bẹ Olódùmarè kó má jẹ́ pé àwa tá a jó ní nǹkan gangan ló máa bá ń di ìbàjẹ́. Àwa tá a ní nǹkan tàbí tá a lè sọ pé àwọn bàbá wa ló ń ṣe, tá a dẹ̀ filẹ̀ tá a ń tẹ̀lé, àwa gangan ní ká má ba nǹkan jẹ́. Torí tí ò bá ti bàjẹ́ lọ́dọ̀ oní nǹkan, ẹni tó fẹ́ wá wò ó kò lè sọ yí pé ẹ jẹ́ ká dàrú, ẹ jẹ́ ká bàjẹ́. Nígbà táwọn oníǹkan ò bá ti gbà wọ́n láàyè, wọn ò lè rí bí wọlé. Ṣùgbọ́n àwa gangan tá a jó ní nǹkan yìí gangan ní ká ṣọ́ra, ká má jẹ̀jẹ̀kújẹ, ká má jẹ̀jẹ̀kújẹ. Jẹkújẹ, olè, àìríṣe, ó ti jẹ́ kí ẹlòmíì kó ta ẹ̀tọ́ ẹ̀. Ogún lé bàbá ẹlòmíì nítorí ebi, ó ti fi tọrọ, tí kò sì ṣe ohun tó yẹ pé ó yẹ kó fi tọrọ, torí pé òun kọ́ ló ní, ó bá ń bẹ̀. Táwọn tó ní bàbá jẹ́ ṣó lè dé bá. Àwọn oní nǹkan ni ká má ba nǹkan jẹ́. Àbẹ́ni tó rí i pé ó da irú àyè tóun wà yìí, ogún yìí, ogún ìran Yorùbá ni, kò gbọ́dọ̀ bàjẹ́. Àwa ní ká má ba nǹkan jẹ́ fúnra wa.
Ó dáa, ẹ ṣeun. Wọ́n ń pe babaláwo kan ní babaláwo Ifágbèmí. Babaláwo yẹn, mo lé wọn mú títí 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 títí, ẹ já ṣe interview fún yín, ẹ jẹ́ ẹnìkan náà lórí ifá wọn pé ẹ ká ṣe interview fún wọn. Ó dáa, wọn ò fẹ́ tiẹ̀ grant interview. Wọ́n á notice pé nínú tóníṣẹ̀ṣe dé yìí, tá bá ní àwò sí àwọn ẹlẹ́sìn mi, ọ̀pọ̀ àwọn ẹlẹ́sìn mi ló ń pè wá, ẹ jọ̀ọ́ ẹ wá ṣe interview fún wa, ẹ jọ̀ọ́ ẹ a máa má worry, èló lẹ fẹ́ gbà, ẹ kíní kan kíní kan, ẹ máa bọ̀. Èmi àdáhùn èmi torí èrò gan ti pọ̀ ńlẹ̀ fún, ṣùgbọ́n àwọn oníṣẹ̀ṣe wọn ò ń wọ́n máa kàn jókòó ara wọn. Kí ló ń fà á?
Ẹ àdúrà wa gbà.
Àṣẹ.
Ṣé rí àwọn ìṣẹ̀ṣe wa, tàbí ká sọ pé Ifá in general, Ifá ló máa ń polówó ara ẹ̀. Tí babaláwo bá jẹ́ ẹni tí ó mọ ohun tó ń ṣe, tó jẹ́ ẹni tó ń kọ́fá, tó mọ̀fá, tó yí ẹ nínú, tó yí ẹ lẹ́yìn, ẹ gbọ́, Ifá dàbí gààrí ní tí wọn kì í polówó. Ojúmọ́ òní mọ́ kọ́ wọn aráyé márùn tí ẹ̀ bá ọmọdé òde ní jí kó márùn tí ń dómi. Bọ́rọ̀ Ifá ṣe rí nìyẹn. Tó bá ti kọ́fá tí wọ́n fúnra ẹ tó yẹ pé Ifá yìí tí mo kọ́ yìí, tí mo tẹ̀lé yìí, òun ló ń wá jíjẹ, ló ń wá mímu fún mi, mi ní ṣe ohun tí àwọn tí wọn ò bá tàbáwọn tó ń fi lé mi lọ́rùn tó ń ṣe, mi ní ṣe, ọkàn máa balẹ̀. Ṣe rí láti polówó ọjà, ìrégbè ẹnu lásán ni. Ṣùgbọ́n Bẹ́ẹ̀ ni, àwọn tó mọ̀ pé ṣé òun báyìí lọ sọ́dọ̀ lágbájá, tọ́rọ̀ bá dàrú, àwọn ojútùú sí i.
Ìrégbè ẹnu.
Tí yẹ̀pẹ̀ bá dà mọ́ gààrí
Àwọn tó ṣe fún tó jẹ́ yẹn náà pẹ̀lú míì wá.
Ó ṣe rí nìyẹn. Tí yẹ̀pẹ̀ bá dà mọ́ gààrí, àwọn kan á yanjú ẹ̀ pé lọ síbẹ̀ tó ti gbọ́. Yíyọ ló máa ń ròyìn ara ẹ̀ nú ọbẹ̀, kì í ṣe pé fúnra ara ẹni tí ó ń ṣe kan ló máa ní mo tó báyìí, mo rí báyìí, Àbí bí mo ṣe rí rèé. Nípa yí pé òtítọ́ wà, ẹ̀kọ́ wà, ìfarabalẹ̀ dẹ̀ pẹ̀lú ẹ̀.
Tọ́ ó dà ẹ, tá a bá ní àwò àwọn èèyàn nílẹ̀ Yorùbá, nílẹ̀ káàárọ̀ oòjíire, a máa ń sábà fẹ́ ṣe èwo ló wúwo jù. Àwọn ìlú tó wà nílẹ̀ Yorùbá, àwọn èèyàn ní Ìjẹ̀ṣà mọ̀ lóògùn bí àwọn kan ní kí ni Ìjẹ̀bú ni, Ẹ̀gbá Aláké, wọ́n fi wọ́n ṣeré o, Ọ̀yọ́ ni o. Ẹ jọ̀ọ́, tá a bá kó pọ̀, èwo la lè sọ pé number one?
Ẹ rí, èmi máa ń fi gbogbo ẹnu sọ, bó tilẹ̀ jẹ́ yí pé tá a bá sọ lọ sọ́bọ̀, Ẹ̀gbá ni mo máa tẹ̀lé.
Ẹ̀gbá lẹ máa tẹ̀lé?
Bẹ́ẹ̀ ni ní.
Ẹ má bínú, ọmọ bo ni yín?
Ẹ̀gbá yìí ni mí.
Ṣé tó gbé ẹjẹ́ Ẹ̀gbá lẹ ṣe ń sọ pé Ẹ̀gbá?
Kì í ṣe yẹn.
Ok, ó yá.
Ṣe rí ìdí ẹyọ kan rèé. Ọmọ àlè ló máa roko sílé bàbá ń bàbá, ṣùgbọ́n nínú ìran tí Olódùmarè dá fún Yorùbá, Ẹ̀gbá náà jẹ́ òkèlè ẹ̀bà ẹ̀gbọ́n tí ò ṣe é gbá sẹ́gbẹ̀ẹ́ pé lọ jókòó mi báyìí. Ṣùgbọ́n ní ìran Yorùbá lápapọ̀, kò sí ìṣàkóso àánú ìran Yorùbá. Bóyá Ìjẹ̀ṣà ni o, Ọ̀yọ́ ni o, Ifẹ̀ ni o, kódà Èkó tẹ̀ ń wò yẹn.
Èkó arómisálẹ̀ gbẹlẹgbẹ́ mi.
Èkó tó Gbórí wà lẹ́kọ̀ọ́, bàbá.
Ibi dèrè mẹ́ta ti kìlọ̀
Ẹ fi yẹn lẹ̀, n tó gbórí wà lẹ́kọ̀ọ́ lẹ́kọ̀ọ́ ṣe rí yẹn. Ṣùgbọ́n tá a bá ní ká sọ lọ sọ́bọ̀ pé ìran Yorùbá láti Ifẹ̀ tí a ti ṣẹ̀, tí Ọ̀yọ́ wà, tí Ìjẹ̀bú wà, tí Ẹ̀gbá wà, tí Èkó wà, tí gbogbo ìlú yẹn lọ kẹ̀kún, kò sí ìtò ṣe rọ́ọ̀tì níran Yorùbá. Ṣùgbọ́n bí mo ṣe kéré mọ̀ yìí, Ẹ̀gbá ni mí, tí mi sì gbọ́dọ̀ sọ pé kò sí àbí pé tẹ̀gbá báwo, mi ò gbọ́dọ̀ dáṣà ẹ̀. Ẹ̀gbá ni.
Ẹ̀gbá lẹ́yìn gbé fún.
Ẹ á Ẹ̀gbá mo gbé fẹ́ gbà tó ti yé, ṣùgbọ́n ìran Yorùbá lápapọ̀ kì í ṣe ìran garawa.
Ó dà, ẹ ṣeun torí àsìkò mi ní fí àgbà àsìkò yín púpọ̀. Ẹ ṣeun tẹ́ tí ẹ fún wa ní ìwọ̀nba àsìkò díẹ̀, àmọ́ rírì yín, ẹ ṣé púpọ̀. N tí màá wá gbìyànjú àti sọ báyìí ni pé ẹ bá gba àwọn oníṣẹ̀ṣe míì lámọ̀ràn tán wò yín ní lílé àsìkò yìí, kí làwọn nǹkan tó yẹ kí wọ́n mọ̀?
Àdúrà wa gbà, àní dààmú.
Àṣẹ.
Pàtàkì ń tá a kọ́kọ́ gbọ́dọ̀ mọ̀ nínú ìṣẹ̀ṣe, òtítọ́ ni.
Òtítọ́.
Bẹ́ẹ̀ ni, òtítọ́ ó jẹ́ kókó. Bóyá a rí jẹ, bóyá a tún rí jẹ, bóyá a rí mu, bóyá a ti rí mu, òtítọ́ ṣe pàtàkì. Kéèyàn dẹ̀ nígbàgbọ́ ní ọ̀nà tó ń tọ̀. Ẹ̀gbọ́n, òrìṣà téèyàn bá ń kóbì bọ́ lójoojúmọ́, ṣẹ̀gbọ́n, bó bá pẹ́ títí, ó ń bọ̀ wá rọ̀ gbé ni. Ṣùgbọ́n ńṣe làwọn èèyàn wá jẹ́ pé ìfẹ́ owó la gbé sẹ̀mí, àbí ipò, àbí nǹkan tí ó máa tán, torí bí ayé ìṣeré ayé máa tán. A gbọ́dọ̀ jólótìítọ́, ká jẹ́ ẹni tó sì ní ìgbàgbọ́ nípa ìṣẹ̀ṣe wa yìí. Nǹkan kan ò gbọ́dọ̀ dé kó máa lé wa kiri. Onífá ni ẹ́, jókòó tìfá ẹ. Eléégún ni ẹ́, jókòó tégún ẹ. Bó o sì jólóró, jókòó torò. Mi ní kó ní màlẹ́ má ṣe màlẹ́. Ẹ gbọ́, máa ń sọ bẹ́ẹ̀, màá ní mi ò pè yín sífá, ẹ má pè mí kírun. Mi ò pè yín lọ sí ilé ìjọsìn, ẹ má sọ pé kí n wá sin bàbá tó bí yín. Torí pé bó ṣe rí yẹn, Ifá gangan fúnra ara ẹ̀, òrìṣà tó tó kẹ́ni, irúnmalẹ̀ pàtàkì sí ni. Ó lóun ni òrìṣà tí bọ́ ni, tí bá làbọ́rìn ẹni. Nípasẹ̀ Olódùmarè, táwọn náà bá jókòó, tá a rawọ́ rasẹ̀ fún Olódùmarè nípasẹ̀ Ifá yìí, má yẹ kí tèmi ṣòro oníṣòro, torí pé kì í ṣe àwa la lè sọ pé àwa la bẹ̀rẹ̀, àwa dẹ̀kọ́ la máa parí ẹ̀. Àwọn ọ̀ràn kan ti ń ṣe, tán ti ń ṣe, bó ṣe lè ń kórí tàbí bó ṣe ṣẹ́kù yìí náà. Ifá ti kọjá pé ẹ jẹ́ ká máa ṣe ní kọ̀rọ̀ yàrá, tàbí ìṣẹ̀ṣe ó ti kọjá pé ká máa ṣe ní kọ̀rọ̀ yàrá. Ó ti di ohun tí ọkùnrin fẹ́ mọ̀, tó òyìnbó fẹ́ mọ̀, wọ́n tẹ̀ sí ń fẹ́ mọ̀ jù wá.
Wọ́n tẹ̀ tí ń mọ̀ báyìí gan.
Ẹ ṣe rí pé ó ti kọjá pé jẹ́ kí n máa ṣe àbí jẹ́ kí n máa yọ̀ ṣe. Ẹ ti gbọ́ láti ilẹ̀ ìsọmọlórúkọ wà tí babaláwo bá bímọ àbò oníṣẹ̀ṣe tá à ń ṣe. Òròlé wà, òròlé tún wá yàtọ̀ sí ìsọmọlórúkọ nípasẹ̀ Ifá yìí. Ọ̀tọ̀ ní ká bímọ ká ṣe àkọsẹ̀jayé, ọ̀tọ̀ ní pé bá ṣe ń bẹ́gùn ọ̀tọ̀, bá ṣe lè bọ́ fún ọ̀tọ̀, ká má máa tepo bọyọ̀. Orí bíbọ ó yàtọ̀ sí afẹ́bẹgbẹ́, afẹ́bẹgbẹ́ ó yàtọ̀ sí pé a fẹ́ ṣe ètùtù, kò jọra wọn rárá. Gbogbo ẹni babaláwo gbọ́dọ̀ ní ẹ̀kọ́ nípa ẹ̀, àbí ẹni tó bá lóun ṣẹ̀ṣẹ̀ ṣe. Torí pé àwọn kan wà tó yẹ pé wọn ò bẹ ṣẹ̀ṣẹ̀ ṣe yẹn, ṣùgbọ́n wọ́n mọ̀ nípa ẹ̀ jù ẹ lọ.
Bẹ́ẹ̀ ni, tó bá tẹpo bá wọn ní bí bàbá alágbájá ṣe ń ṣe kọ́ yìí.
Kọ́ yìí.
Ó ti yé.
Àgbọ́yé.
Ẹ̀bẹ̀ ni máa bẹ̀ àwọn tó ń jù mí, tó ń jágbàlagbà sí mi, àwọn tó ń tún kéré sí mi, àbáwọn tá a jọ jẹ́ gbé, ká mú nǹkan tá à ń ṣe lókùnkúndùn. Bébí bá dé, ká rọ́jú o fúngbà díẹ̀ ni. Ẹ ti gbọ́, tàbí ó ń rí bákan, má wò pé ẹgbẹ́ mi ti kọ́lé mẹ́fà mẹ́jọ. Táwọn tí àwa náà ń pè nípasẹ̀ Olódùmarè tán bá ṣe tán, ìkẹ́ tó máa ń kẹ̀yàn pàápàá ó pọ̀ ju bá a ṣe máa ń ronú lọ. A lè má jẹun sùn kó dàárọ̀ kí Fálóhùn dé. Bẹ́ẹ̀ ni, ká má ṣe ṣìbáṣìbò, ká dúró tí ohun tá a bá ń ṣe. Bó ṣe jẹ́ nìyẹn.
Ọ̀dà, ẹ ṣeun. Ẹ fáwọn èèyàn tó wò yín jákèjádò àgbáyé lámọ̀ràn náà.
Gbogbo àwa tá a jẹ́ ìran Yorùbá, ìran adúláwọ̀ lápapọ̀, àti gbogbo ojú tó ń wò mí tó gbédè mi, ojú tó ń wò mí tí ò gbédè mi, ẹ jẹ́ ká mọ̀ pé àkọ́kọ́ nìṣẹ̀ṣe. Nígbà tí ìwáṣẹ̀ tí Olódùmarè dá ayé yìí, ẹ gbọ́, kò sí ní tó wà tí kì í ṣe ìṣẹ̀ṣe. Olódùmarè ọba tó láyé tó lọ́run, tí í ṣe Ọlọ́run ọba, ìṣẹ̀ṣe ni. Ilẹ̀ tá a jókòó tá à ń tẹ̀ yìí, ìṣẹ̀ṣe ni. Ẹ gbọ́, ìyá tó bí wa ìṣẹ̀ṣe ni, bàbá wa ìṣẹ̀ṣe ni. Ó ti yé, a gbọ́dọ̀ mọ̀ pé pàtàkì níṣẹ̀ṣe, ká mójútó, ká sì wá rí gbogbo ohun tá a ní, ká mọ̀ pé tiwa ni o. Ká má sọ àlọ sílé onílé, ká má mú bàbá oníbàbá ní bàbá, bàbá oníbàbá ò mọ ọmọ ọlọ́mọ délé o. Mo sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ni.
Bàbá tiwa ní ká tẹ̀lé, ká dẹ̀ fòtítọ́ tẹ̀lé wọn. Olódùmarè á mú wa délẹ̀ lérí.
Àṣẹ. Tọ́, ẹ ṣeun. Ẹ bàbá wa, ẹ tún bá wa dárúkọ yín lẹ́ẹ̀kan sí i àti ipò tẹ́ ẹ dì mú.
Orúkọ mi ní Olóyè Ifádìran Oríyọmí Awófọlájì, tí gbogbo àwọn èèyàn tó ń pè ìnagijẹ mi ní Anígbẹ̀du Ọ̀pẹ̀níkùn.
Tọ́, ẹ ṣeun, ẹ ṣeun púpọ̀. Tọ́, Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi o. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá jákèjádò àgbáyé, ẹ jẹ́ á jọ pàdé comment section yẹn. Kí lè ròyìn pẹ̀lú èyí o? Ẹ share fáwọn ẹlòmíì. Ẹ má gbàgbé Bẹ́mbẹ́yẹ́kẹ́ Comedy wa ní YouTube. Nǹkan tó ní ṣe pẹ̀lú àṣà ilẹ̀ Yorùbá náà là ń gbé lárugẹ ńbẹ̀. Àwọn òwe Yorùbá, ẹ bọ́ síbẹ̀ kẹ́ wò, ẹ rẹ́rìn-ín tòótọ́, ṣùgbọ́n ẹ tún kẹ́kọ̀ọ́. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi lẹ́ẹ̀kan sí i. Bẹ́mbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wò lónìí Bẹ́mbẹ́yẹ́kẹ́, ó yá, ẹ máa share ẹ̀ fáwọn ẹlòmíì lónìí Bẹ́mbẹ́yẹ́kẹ́.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Abeokuta is a very peaceful place. Matter of fact, the people there are very welcoming. It's the closest to Lagos City. In fact, if you work in Lagos, you can easily stay in Abeokuta. All you need to do is commute via the train, thereby reducing the fatigue that comes in transportation and traffic. Now, this is very possible if you take the very bold step. You can't possibly do all of this and remain a tenant. And that's why Homeland Estate was established, to bring you lifestyle and comfort right to your doorstep without having to stress too much or even spending too much. Now, this is how it works. Homeland Estate was established to give you this lifestyle and comfort easily, and thereby creating solutions to your transportation and accommodation issue easily. It is situated at the heartbeat of Abeokuta, Kobape, where we have accessible road networks, stable electricity supply, and even get to interact with people of value in the community.
It is also very close to the train station where you can easily commute from Abeokuta to Lagos. The funny part of it is, if you reside in Abeokuta as a Lagos person or as someone who works in Lagos, you get home first to some people who have to commute to other parts of Lagos. You know the story. You work in VI and you stay in somewhere like Egbeda. Someone who is going to Abeokuta will definitely get to Abeokuta before you do. Now, these are the benefits that you stand to get if you have a land with us.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Bóyá máa follow. Bóyá sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ níwọ̀n Daniel Salomon
ìkànnì eléyìí ládùn jù. Ó gbààyè, òun ni ẹ máa wò.